Àwọn ayé wọ́n ti fẹ́ sọ Aláàfin Ọ̀yọ́ tuntun, Kábíyèsí Ọba Abdulhakeem Abímbọ́lá Owóadé. Wọ́n fẹ́ sọ kábíyèsí lẹ́nu o. Wọ́n sì ti ń sọ, wọ́n ti ń gbé ìròyìn kiri lórí ikú òjijì bàbá ọba ìlú Ọ̀yọ́túnjí tó wà ní agbègbè South Carolina lórílẹ̀‐èdè United States of America, ìyún olóyè Lukman Sulaiman Aróhùnfalẹ̀, tó jẹ́ pé ọ̀rọ̀ náà tó sì ti di wàhálà gidigidi káàkiri orí ẹ̀rọ ayélujára àti láàrin ọmọ Yorùbá. Ǹjẹ́ kí ló ṣẹlẹ̀ tí wọ́n fi fẹ́ dá wàhálà tó ti sílẹ̀ tó fẹ́ sọ Aláàfin Ọ̀yọ́ lẹ́nu? Ó mà ní ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ tí wọ́n ní olóyè Lukman Sulaiman Aróhùnfalẹ̀, ìyẹn bàbá ọba ìlú Ọ̀yọ́túnjí, tó ló ṣàbẹ̀wò sí ààfin Ọ̀ọ̀ni ní ìlú ààfin Aláàfin ní ìlú Ọ̀yọ́, ṣùgbọ́n tí wọ́n ní kábíyèsí ó ní kí wọ́n lu bàbá náà, tó sì jẹ́ pé látara àlùkulù ọ̀hún ó ní olóògbé ìhun Lukman Sulaiman Aróhùnfalẹ̀ ìní ó bá padà lọ sí ọ̀run àrèmábọ̀. Lẹ́nà tí wípé nígbà tí ìròyìn náà ń jáde pé Aláàfin ló nìkan náà bàbá ọba Ọ̀yọ́túnjí, níṣẹ́ ni kábíyèsí ló fàtẹ̀jáde síta ètò tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lọ́wọ́ nípasẹ̀ agbẹnusọ ọ̀gbẹ́ni Bọ̀dé Dúrójayé, tó sì jẹ́ kó di mímọ̀ wípé kò sóòótọ́ nínú ọ̀rọ̀ náà, kábíyèsí ò lu ẹnikẹ́ni, nítorí pé kò ṣeé ṣe kí èèyàn wá kábíyèsí wá látọ̀nà tó jìnnà kó wá jẹ́ pé ìlùkulù ní kábíyèsí yóò tún máa fi ṣe tiẹ̀. Bẹ́ẹ̀ ló jẹ́ kó di mímọ̀ pé ọba Abímbọ́lá Akeem Owóadé ó jẹ́ ẹni tí kì í gbé ìbínú sọ́kàn tàbí fa wàhálà, tó sì ní báwo lódìdí ẹni tó jẹ́ Aláàfin Ọ̀yọ́ tó jẹ́ pé ìwọ ọmọlúàbí máa ń parí sáwọn Aláàfin Ọ̀yọ́ lára ni yóò ṣe wá máa lu èèyàn, pàápàá ẹni tó jẹ́ oyè pàtàkì lókè òkun tó tún wá jẹ́ àgbà ní ààfin rẹ̀. Ṣá o, ọjọ́ Àbámẹ́ta yẹn, ọjọ́ Sátidé ọ̀sẹ̀ tó kọjá ní ìròyìn fò jáde ìpè olóyè Lukman Sulaiman Aróhùnfalẹ̀ ó ti jáde láyé òní ìlú Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn, tí wọ́n sì jẹ́ kó di mọ̀ pé látara ìlùkulù tánà lù lọ́yọ̀ọ́ ni ló fa ikú òjijì ẹ̀. Ohun tí wọ́n wá ló ń fa wàhálà gan tí wọ́n fi ní wọ́n lu olóyè Lukman Sulaiman Aróhùnfalẹ̀ òun ni bí wọ́n ṣe ní nítorí pé ó fẹ́ lọ gbà wípé ìlú Ọ̀yọ́túnjí, ìlú Ilé-Ifẹ̀ ló yẹ káwọn wá orírun àwọn lọ tí kìí ṣe Ọ̀yọ́ táwọn ti ń wá kiri látọdún yìí, nítorí pé Ilé-Ifẹ̀ ó jẹ́ orísun gbogbo ọmọ Yorùbá. Ọ̀rọ̀ yìí gan ìníwọ̀n ni ó bí Aláàfin nínú tí wọ́n fi ní wọ́n dá sẹ̀ríà fún olóyè Lukman Sulaiman Aróhùnfalẹ̀. Ṣùgbọ́n ní báyìí Aláàfin tuntun ó ti jáde, òyìn ọba Abímbọ́lá Abdulhakeem Owóadé, ó ti rán ni wọ́n ń pa mọ́hùn. Bẹ́ẹ̀ inú jẹ́ pé ọ̀pọ̀ àwọn ọmọ Yorùbá lọ̀rọ̀ náà ló ń kọ lóminú pé kí wọ́n má ṣe bà Aláàfin ẹ̀ tuntun lórúkọ jẹ́, nítorí pé láti pé oṣù 2 lórí ìtẹ́ iná ti fẹ́ máa gbé àwọn ìròyìn tí kò mọ̀ nípa ẹ̀ náà fẹ́ máa gbé sí ìlú láyà.